Lè mọ̀ wípé ọmọ jẹ́ pàtàkì, ṣùgbọ́n kò yẹ ìwọ tí Ọlọ́run ti gbéga, kò jẹ́ kọ́lọ́run fẹ́ náà ti lówó lọ́wọ́, Zazu náà ti lówó lọ́wọ́, wọ́n ti ní ògo láyé. Ògo tí wọ́n níyẹn kó má bàa bàjẹ́, wọ́n máa lọ tọ́jú ilé wọn. Irresponsible man, since the day your star were growing, since the day you were to be a good mother till the end, go and settle your home. Wà láwọn ìgbà míì ó máa ń dùn wá. Èmi àti ìyá tèmi gbọ́dọ̀ àjẹ settle àjà like so much na ọ̀gá. Let me read the comment about that bastard. Bọ̀bọ̀dọ̀ tí ìrìn àjò wọn bọ̀, nǹkan tí ìyá ẹ sọ fún ẹ ló ń gbọ́ yìí. Ìyá ẹ pàtàkì, ṣùgbọ́n kò yẹ ìwọ tí Ọlọ́run ti gbéga, kò jẹ́ kọ́lọ́run. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi yìí yí àwọn èèyàn kan. Please, people, comment, comment, ẹ comment, ẹ yẹ kí n understand. Ẹ̀yin obìnrin lẹ̀ ń wò mí ló family mi, wọ́n mọ̀ ní pé torí pé obìnrin ń bí obìnrin, ìyàwó ń bí obìnrin.